Níbo ló lọ? Níbo ló rè? Gbénga Àwàdà. Akíntúndé Àwàdà. Remember, remember, remember. Remember, remember, remember. Gbénga Àwàdà. Bọ́gà Àwàdà. Níbo ló lọ? Ṣé location ló lọ? Àbárẹ́nà ló wà. Gbénga Àwàdà. Bọ́gà Àwàdà. Níbo ló lọ? Níbo ló rè? Gbénga Àwàdà. Akíntúndé Àwàdà. Remember, remember, remember. Remember, remember, remember. Remember, remember, remember. Remember Gbénga Akíntúndé. Remember, remember, remember. Remember Boga, oh, oh. When I remember Gbenga, water run away, we are you. Aye, aye. Water run away. When I remember Akintunde, water run away, we are you. When I remember Akintunde, I remember commitment. When I remember Akintunde, water run away, we are you. When we remember Boga, water run away, we are. When we remember Gbenga, water run away,
we are you.
Water run away, we are. When we
Ilé o, ilé o. Oya, ẹ̀gbọ́n ṣe yìí.
Ilé o, ilé o. Gbénga relé o. Ilé ló lọ tààrà. Jésù ní ṣe alága.
A ó pàdé létí odò, odò dídán, odò
dídán. Gbénga Àwàdà. Gbénga Àwàdà. Akíntúndé Àwàdà. Bọ́gà Àwàdà. Gbénga Àwàdà. Akíntúndé Àwàdà. Bọ́gà Àwàdà. Níbo ló lọ? Níbo ló rè? Ṣàárẹ̀ náà ló lọ. Ṣé location ló wà? Gbénga Àwàdà. Ibi tí a kò ní yára wa, a ó ríra wa, a yọ̀ mọ́ra wa. Jésù ní ó ṣe alága wa. A pàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a kò ní yára wa, a ó ríra wa, a yọ̀ Ṣe fún ọ. Ohun ọmọ ṣe fún ọ.
Gẹ́gẹ́ bí
Gbẹ̀ngà Àwàdà.
Ṣé ti drop? Ẹ bá ti drop, ó kúrò ńbẹ̀ o.
Ló lọ. Olóore. Ṣé location ló lọ? Àbárẹ́nà ló wà? Àbí White House ló wà? Ló lọ. Olóore. Akíntúndé Àwàdà. Gbẹ̀ngà Àwàdà. Níbo ló lọ? Níbo lóore? Gbẹ̀ngà Àwàdà. Akíntúndé Àwàdà. Níbo ló lọ? Níbo lóore? Gbẹ̀ngà Àwàdà. Akíntúndé Àwàdà. Níbo ló lọ? Níbo lóore? Ṣàrẹ́nà ló lọ? Ṣé location ló wà? Gbẹ̀ngà Àwàdà.
Oya, oya, bring it forward.
Gbẹ̀ngà Àwàdà. Níbo ló lọ? Níbo lóore? Gbẹ̀ngà Àwàdà. Akíntúndé Àwàdà. Remember, remember. Àpàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a kò ní yọra wá. A ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a kò ní yọra wa. A ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa. Ṣé gbogbo wa ti drop candles wa? Have we all dropped our candles?
Have we all dropped our candles? Have you all dropped our candles? I hope we have all dropped our candles.
Gbenga Akintunde Boka, your widow, your children, the great organization that you belong to, the Golden Movie Ambassadors, we are here today gathered to bid you eternal farewell. Your life was an example. You lived that life until Friday, it was extinguished. Thursday, January 3rd, that sunset at dawn. Today, we are gathered to lit up the candle. And I know that as you have done this solemn procession, that wherever you are, you will also be lifted. You will continue to live in our unconsciousness. And to live in the unconsciousness of the people is to live forever. All of us will say, Gbenga Akintunde lives. Since he died at 47, so we're just going to say that seven times. And immediately we end that, we are all going to blow and we extinguish this candle. Gbenga Akintunde lives. So we are going to start that. Gbenga Akintunde lives. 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 Burger lives. Burger lives. Burger lives.
Olúwa, Olúwa wa, kábíyèsí àràmọkà tí bàgbà lẹ́rù, àrí ìró àlá, ọba tí ń gbé nípẹ̀kun ọ̀run, gbẹngbẹlẹ́kú tó ń dá níbi tó wù ú, ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
Agbára gíga nínú àwọn ọ̀run. Ìjìnlẹ̀ fíà tó fara tì bí òkè. Pátápátá ọlá porogodo yìí. Ọba àlà funfun gbò. Alábẹ́ inú àṣà.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.